Ńlá bọ́s.
I'm Dr. Kemi Olunloyo, ẹ dẹ̀ káàbọ̀ sétò. This is Friday, 2nd of July, 2021. I'm in pain. My left hand, I'm in a hand brace and I'm suffering from extreme osteoarthritis in my left hand. And as I'm closing my eyes now, the pain is so much. I'm on a medication that's even making me drowsy. But what I wanted to say, Yoruba ní gbogbo videos when it comes to Yoruba Nollywood. Ẹni tí ò bá gbọ́ Yorùbá kó lọ gba translator. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ó wà more complicated than anybody can really solve. There's so much information tó wà ní sealed court files tí ò jáde lórí social media. Now, when it comes to social media, ṣé social media ní a lò 25 years ago or even 20 years ago or even 10, 15 years ago tá fi determine nǹkan tó máa ṣẹlẹ̀? Social media kò introduce court of public opinion, meaning pé everybody ní judge, everybody ní jury. Ó wá ṣe tó pé Nàìjíríà ò ní jury system bí America, 12 people. Lamẹ́ríkà ń sìn tó bá pull jury láti decide fate èèyàn, gbogbo ilẹ̀ wo George Floyd trial now. Wọ́n máa tì wọ́n mọ́lẹ̀ ní self. They'll lock them up in one room in the courthouse and they sequester the jury so that wọn ò ní ní any contact pẹ̀lú outside television, social media. Wọ́n máa gbóúnjẹ wá fún wọn, wọ́n máa sùn bẹ̀ lálẹ́. The way this case is going, judge trial nìkan la ní Nàìjíríà, adájọ́ nìkan ló máa ń sọ pé báyìí báyìí ló ṣẹlẹ̀. Information wà nínú àwọn court files ẹ̀ tẹ́ pé journalist ní access sí o. Àwọn court files kan wà tẹ́ pé mo gbọ́ pé ní Nàìjíríà òun láti sanwó láti access àwọn court files kan. Lamẹ́ríkà, all court files are available for journalists at the courthouse. You don't have to pay to get them, to read them. Maybe you have to pay a small fee to make copies of them. But the information is available for journalists. Bá ṣe ń ṣe nìyẹn kí internet tó dé. First thing in the morning, a máa lọ courthouse lọ wo latest news. A máa lọ wo police scanners, ẹni tó ń shoot overnight, ẹni tó kú nínú car accident, gbogbo ẹ̀. Ẹni tó commit crime, who was arrested, and so on and so forth. So at the end of the day, information tó jáde sí mi nínú court files kan tí mo rí, and this came from a source in the investigation. I don't want to say whether it's a lawyer or a police or whatnot, but a very credible source in the information. What I read and what I saw is very disturbing. The first thing tí mo fẹ́ sọ ni pé Princess, ìwọ má sọ̀rọ̀ mọ́ in the media. Mo ti sọ fún ẹ, kò sí bó ṣe máa ká ẹ lára. You see, there's something going on with Princess and there's something going on with the Iyabo Ojo that you guys cannot see. You can see some of it, okay. Princess's adopted daughter was sexually abused. And Iyabo is a multiple rape victim. And she really stood up for this young girl and never backed down. I interviewed Iyabo twice. I have not aired all these interviews. Yomi Fabiyi, I interviewed him as well. I haven't aired them. I wanted to see how the mood is out there and everything. I mean, it's not like it's going to influence the case or nothing, but there's some really critical things that you don't know about this case. As far as I'm concerned, there's no gag order in this case. Gag order is when a judge, tí judge bá sọ pé ẹnì kankan ò lè sọ̀rọ̀ nípa case níta. Láyé social media kò possible. Kò possible. Journalist is there to give you information, correct information. Ó ti pẹ́ tí mo ti ṣiṣẹ́ about 27 years. Mi ò investigate case because tí ma investigate case, ẹ máa sọ pé Ìyábọ̀ sanwó fún mi. Ẹ ti ń sọ already pé Ìyábọ̀ ti sanwó fún mi kí n bú Màmá Rainbow àbẹ́nìkan. Okay, tó bá go to side àwọn Bàbá Ìjẹ̀ṣà, ẹ ní àwọn Yomi ti fún mi lówó. So ṣe pé mentality tiyín, you're all daft. Mentality tiyín is like ẹ máa rò pé wọ́n ti bribe yẹn fún gbogbo iṣẹ́. Iṣẹ́ tèmi ń ṣe, that's all I've heard. Okay, I solved two rapes, not even two, three high profile rapes. Nígbà tí Bùsọ̀lá sọ pé Fátóyìnbó rape wọn tí nǹkan kò ṣẹlẹ̀, kí ni ńkọ́ D'banj àti Ṣèyí tán. So what did you do after that? Was Kemi right or not? Ṣe bẹ́ẹ̀ ní D'banj fún mi lówó? Ẹ sọ pé Fátóyìnbó ti fún mi lówó. If I get involved in this case, God forbid, ẹ máa sọ pé ẹ ti ń sọ pé Ìyábọ̀ ti fún mi lówó ń sìn, ẹ pé mò ń bẹ̀rù Ìyábọ̀. Irú òṣì wo nìyẹn? Irú ọ̀rọ̀ játijàti wo nìyẹn? Nobody pays me for anything. Màá máa tọrọ owó lọ́wọ́ yín kẹ́ ẹ donate sínú journalism fund, kẹ́ jẹ́ kí èèyàn ṣe correct job. Ẹ máa bọ́ sínú DM pẹ̀lú gbogbo problems ayé yín kí n investigate, kí n jọ, kí n ṣe lé. It doesn't work that way. If you want anything investigated, you go to the mainstream media. I'm not mainstream. I have no money to do such. Ọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí has been sexually abused by different people.
Multiple sexual abuse victim ni ọmọ yìí. Nínú statement tí ọmọ yìí kọ, okay, these are like, I don't even know me tí ẹ mọ̀ bóyá kí n pè ní sealed documents because I had access to it. This information in the court ló ti máa jáde. There are two men who have sexually defiled this girl. Okay, even before Baba Ijesha's accusations, before they leveled the accusations of Baba Ijesha, what I saw was a man called Okele. Ìyẹn ti sá lọ, wọn ò tí ì rí mú. The second person lives in their building o, òkè ilé wọn. That one defiled the girl. And Princess is aware of this. Now, it's also in the statement of the girl. Èyí tó defile ọmọ yẹn nínú building wọn tó ń gbé lókè, neighbor, wọ́n arrest ẹ̀, ó dẹ̀ wà nínú jail cell pẹ̀lú Baba Ìjẹ̀ṣà. Imagine a whole jail cell with all these guys and this woman and this young lady pointed hands at them. Ìyẹn lẹ́ẹ̀mọ́ tẹ́ ẹ̀ kígbe kiri social media. Ẹ̀yin mọ pain tí Princess ń go through láti sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ dó ọmọ mi, gbogbo yín náà máa arrest. Now here comes the truth. Three men. I don't want to hear any bullshit lẹ́nu ẹnì kankan ní lórí social media mọ́ látẹ̀ni lọ ní 2nd of July 2021. Ọmọ yẹn go through pain now. Ọmọ nàka séèyàn mẹ́ta, ìkan wà missing. The man tó defile ọmọ yẹn tó wà nínú building àwọn Princess, well, mi ò mọ̀ bóyá same building náà wà sí o. According to source in investigation, police source, ó sọ fún mi pé ó dàbí pé the same place náà ṣì ń gbé. Ọmọ yẹn ò safe now. Princess, ẹ send ọmọ yẹn lọ síbòmí, kò tiẹ̀ safe nínú building yẹn because pedophile wà níbẹ̀, kò lè jẹ́lẹ̀ lamẹ́ríkà now. Bọ́bá wà ní jail cell pẹ̀lú Baba Ìjẹ̀ṣà, wọ́n ti release òun náà on bail, ó ti lọ́lé. So tó bá ti lọ́lé tó wà lókè lẹ́yìn, he's gotta go. Okay, sexual offenders are registered. Wọ́n ti fún wọn bail America. Well, the little girl has to go. The young lady has to go because it may feel more safe. So that's the new information tí mo fẹ́ fún gbogbo yín o. Alright, basically, ọmọ ìsìnwá multiple rape victim ni, multiple defiled victim ni, and one has to slow down when you're talking about this case because the game has changed. This is information that should be made public to the journalists. Apparently, one of my son 26th of July, nobody will court. Something on the other hand, I'm very, very scared of ní nǹkan tí ọmọ yìí máa lọ sọ ní court. I hope it hasn't indicted her mom, well, her guardian, Princess Sha. Video tó sọ pé ó fi bait Baba Ìjẹ̀ṣà yẹn, that can look as a baiting video based on the fact that ó mọ̀ pé wọ́n ti defile ọmọ ẹ̀ rí, two different people. Okele, somebody called Okele. Imagine the name. For those of you that don't even understand Yoruba, Okele means when you carry one piece of swallow and you swallow it. What kind of nonsense? It's very, very hurtful and very sad. I don't want to see another girl molested. I am a molest victim. When our car was attacked in Ikorodu Road, I was stripped naked and attacked. I had stitches. It was not a funny thing. My own life has been traumatic as it is. But this young lady, raped allegedly three times. One offender is out on bail, Baba Ijesha, suspected offender. Another one is out on bail. That one actually had sex with her forcibly. Everybody were out on bail. Nigeria, see your life. Got my soul. But I do want to go on the 26th to the courthouse, but I don't know how I'm going.
I don't know whether I'm going as a journalist or as an observer or someone, because me, I'm not investigating the case. I'm not even moving near the case, but I'm very, very interested in the case. I have my own things in front of me. Hushpuppi máa bẹ̀rẹ̀ 27th. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú ọmọ yìí o. To hear that she's a three-time alleged rape victim is sad. But at the same time, I'm asking Princess to not reply anybody anymore. Princess was angry. Look at the way she was breathing in the video with Mrs. Rainbow. Kò ní kẹ́ni kankan wá parẹ́ o, Princess. Má parẹ́ nítorí àwọn nǹkan báyìí, and I know why you're fighting. You're a passionate person about women's and girls' issues. Iyabo is a multiple rape victim, so I can see clearly why she went hard on it. This child has been defiled many times. Under whose watch? Some of you, tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ gbé ọmọ yín sílé house girl kéékèèké yín gbogbo ẹ̀. Under watch náà wà, but ṣé all the time lẹ́ ń wò wọ́n? Kó sáré lọ sọ́jà nsìn kí neighbor kan ti defile ọmọ.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, boss.
Let's see how it comes out in court.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, boss.